Àwọn tí mo ní mo fẹ́ fún ní advice àti ìpenisákìyèsí lórí àwọn ọ̀rọ̀ tí mo rí lórí bàbá wa Khalifa Adabi, lórí prógráàmù kankan tí wọ́n ṣe, tí àfáwà kan mú microphone tó sọ̀rọ̀ ńjọ́ náà pé lórí gbogbo ohun tó ń lọ ń ta. Ó dùn mí pé mi ò ní fídíò yẹn báyìí. Ẹni tó bá ní fídíò yẹn, wọ́n lè send sí nọ́mbà mi kejì yẹn, ń bá play ẹ̀. Pé lórí gbogbo ohun tó ọ̀rọ̀ tó wà ń ta, lórí gbogbo ọ̀rọ̀ tó wà ń ta yìí, ẹ jọ̀ọ́, kẹ́nìkan má sọ̀rọ̀ sí má, ẹ dákẹ́. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn má, ẹ dákẹ́. Àbòsí náà ń pè bẹ́ẹ̀. Ẹ gbọ́, bàbá Khalifa Adabi, ẹ má bínú o, àti àfáwà tó sọ̀rọ̀ ńjọ́ náà ńjọ́ ní lórí ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́ má bínú. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè òtítọ́ àsìkò. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ntẹ́mi expect tẹ̀ sọ ńjọ́ náà ni pé gbogbo ẹni tó bá máa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ dá sí pẹ̀lú òdodo ni o. Ntẹ́ bá mọ̀ ń pójú òdodo ni ẹ sọ o. Ẹ gbọ́dọ̀ torí pé ẹ fẹ́ sọ ọ̀rọ̀ kẹ́ wá gọ̀ lẹ́yìn ẹnìkan o. Òdodo bẹ̀ ni ẹ dá sí o. Tẹ́ ẹ bá lè dá sí pẹ̀lú òdodo, ẹ dákẹ́. Ntí mo expect kẹ́ sọ nìyẹn. Ẹ gbọ́, ntí mo expect lẹ́nu yín kó jáde nìyẹn. Bàbá fọlọ́wọ́n bá bẹ̀ yín bí akẹ́ bá tún ọ̀rọ̀ yẹn sọ dáadáa wípé gbogbo ẹnikẹ́ni tó bá máa dá sí, ẹ dá sí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́, ẹ sì dá sí pẹ̀lú òdodo, ẹ má gọ sẹ́yìn ẹnìkan o. Ṣùgbọ́n tó bá máa ń pọ̀ lè dá sí pẹ̀lú sòdodo, dákẹ́. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam sì kọ́ wa ó ní man kana yu'minuna billahi wal yawmil akhir wa yaqulu al-khayr aw liyasmut. Bẹ́ẹ̀ ni bá ti gbára lé Ọlọ́run, tó di nígbàgbọ́ nípa Ọlọ́run, ó sì gbàgbọ́ nípa ọjọ́ kẹyìn, tó mọ̀ pé nǹkan ń bẹ ń bẹ, yawma tubla sarair. Gbogbo ẹni tó bá ti ní ìgbàgbọ́ lórí àwọn nǹkan méjèèjì yìí, kó máa sọ̀rọ̀ rẹ̀ o, àbí kó dákẹ́. Ní tí mo expect kẹ́ sọ nìyẹn. Èyí tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ àbòsí ni, ẹ má bínú. Ẹlẹ́kejì, àwọn tó fẹ́ bá sọ̀rọ̀, àwọn IEDPU, ẹ̀jọ̀ bá ń ṣé mo gẹ̀ẹ́tì orúkọ yẹn dáadáa? IEDPU, ṣé lóòótọ́ ni àwọn ẹgbẹ́ tó wá bá Mudiru Markaz ńgbà náà? Ẹjọ́, ṣé lóòótọ́?